Ẹ jẹ́ kí a wo àwọn ohun tí a pè ní àbùdá ohun alààyè táwọn olóyìnbó ń pè ní characteristics of living things. Àkọ́kọ́ níbẹ̀ ni respiration tí wọ́n ń pè ní respiration. Eléyìí ni ọ̀nà tí ara wa tí ó ń gbà lo, tí ó ń gbà fi fọ́ gúlúkóòsì sí wẹ́wẹ́ nínú ara rẹ̀, yálà níwájú ọ́kísíjìnì ni tàbí láìsí ọ́kísíjìnì. Eléyìí gúlúkóòsì tí ara bá fọ́ sí wẹ́wẹ́ yìí, òun ni ara wa fi ń ṣe agbára tí ó ń lò láti gbélé ayé. Èyí kejì níbẹ̀ ni nutrition. Èyí ni pé gbogbo ẹ̀dá alààyè, ìbáà ṣe ewéko, ìbáà ṣe ẹranko, ni ó ní ọ̀nà tí ó fi ń wá oúnjẹ, tó fi ń gbọ́ oúnjẹ fúnra rẹ̀, eléyìí tí ó mú kí ayé rẹ̀ kó fi tẹ̀síwájú. Bí àwọn ewéko bí wọ́n ti ṣe ń ṣe oúnjẹ tiwọn láti ọwọ́ agbára òòrùn àti àwọn ohun tí wọ́n ń lò ní àyíká, bẹ́ẹ̀ náà ni àwọn ẹranko náà ni wọ́n ń jẹ ewéko tí wọ́n fi ń ṣe agbára. Ẹranko mìíràn sì ń jẹ ẹranko mìíràn náà bákan náà. Èyí ẹ̀kẹta níbẹ̀ ni múfúmẹ́ǹtì. Gbogbo ẹ̀dá alààyè pátápátá ni ó máa ń rìn láti ibì kan sí òmíràn. Èyí tí ò bá dẹ̀, tí kì bá ṣe gbogbo ẹ̀yà ara rẹ̀ ló ń rìn, gbogbo ara rẹ̀ ló fi ń rìn. Àwọn míì wà tó jẹ́ pé ẹ̀yà ara kan tàbí òmíràn wọ́n fi ń rìn, bí àwọn ewéko gbà tí ẹranko tí ó ń fi gbogbo ara wọn rìn. Èmíràn níbẹ̀ ni ẹ̀sìkìríṣọ̀nù. Ẹ̀sìkìríṣọ̀nù yìí ni pé gbogbo ẹ̀dá alààyè pátápátá ni ó ní ọ̀nà ní àgọ́ ara wọn tí wọ́n fi ń gbé ohun ìdọ̀tí tàbí ohun tó bá ti pọ̀jù ní àgọ́ ara jáde. Bí àpẹẹrẹ àwa ènìyàn tí nígbà tí ooru bá mú, à á làágùn jáde. Àágùn yìí ló ń gbé gbogbo àwọn èérí tí ara ò bá fẹ́ tó ń gbé jáde. Ó tún ń gbé ooru ara náà, ó ń gbé jáde. Èèyàn yàgbẹ́, èèyàn tọ̀. Iṣẹ́ ẹ̀sìkìríṣọ̀nù tó jẹ́ pé gbogbo ẹ̀dá alààyè ni ó ń là ni ó ní ní ara nìyẹn. Ewé, ohun tí ewéko ò bá fẹ́, ohun tí ewéko ò bá fẹ́, ó ní bí wọ́n ti ṣe ń gbé jáde kúrò nínú àgọ́ ara wọn. Irritability. Irritability yìí ni wípé gbogbo ẹ̀dá alààyè kọ̀ọ̀kan ni ó ní ọ̀nà ìmọ̀lára. Tí nǹkan kan bá wà, bóyá kẹ́míkà kan bá wà ó tó pọ̀ jù ní apá ibì kan, ẹ rí wípé ẹ̀dá alààyè kọ̀ọ̀kan ó ní bí yóò ti ṣe sún kúrò níbẹ̀, tàbí bóyá nǹkan kan tí ò rọgbọ ló ń ṣẹlẹ̀ ní àgọ́ ara rẹ̀, ẹ̀dá alààyè yóò ní ìmọ̀lára rẹ̀. Ìyẹn ni à ń pè ní irritability yìí. Ìdàgbàsókè èyí tó jẹ́ growth, gbogbo ẹ̀dá alààyè, ohun gbogbo tó jẹ́ ohun alààyè pátápátá, òun ni ó ń dàgbàsókè láti kékeré sí àgbàlagbà. Ìbísí tó jẹ́ reproduction, gbogbo ẹ̀dá alààyè ló ń bí sí, ló sì ń rẹ̀ sí. Adaptation, eléyìí jẹ́ àbùdá tí gbogbo ènìyàn ní tó jẹ́ pé ní ìgbà tí àkókò tí kò bára dọ́gba bá ṣẹlẹ̀ sí ẹ̀dá alààyè, ó ní àwọn oore ọ̀fẹ́ ní ara láti borí àkókò náà láti sì tẹ̀síwájú pẹ̀lú ayé rẹ̀. Òmíràn ni homeostasis. Homeostasis yìí òun ni àbùdá tí ó wà ní àgọ́ alààyè kọ̀ọ̀kan láti ṣe ètò àwọn kẹ́míkà tàbí òmóònù tí ó bá wà nínú ara rẹ̀. Ní ìgbà tí nǹkan bá fẹ́ pọ̀ jù, àgọ́ ara mọ bí ó ti máa ṣe ètò rẹ̀ tí yóò fi wà bí ó ṣe yẹ kó wà ní àgọ́ ara. Tí iyọ̀ bá pọ̀ jù nínú ara, ó ní nǹkan tí kíndìnrín gbọ́dọ̀ ṣe láti gbé iyọ̀ tó bá pọ̀ jù lára kúrò. Tí omi ò bá tó lára, ó ní tí kíndìnrín lè ṣe láti jẹ́ kí omi kí ó kó tún padà sí àgọ́ ara. Èyí tó kẹ́yìn níbẹ̀ ni ìwọ̀n ìgbésí ayé, ìyẹn táwọn olóyìnbo pè ní lifespan. Gbogbo ẹ̀dá alààyè kọ̀ọ̀kan ló ní ìwọ̀n tí ó máa lò láyé, nítorí pé ayé ò lọ bí ọ̀pá ìbọn, àwa ayé ikú kò dẹ̀ sí. Ẹnikẹ́ni tó bá ti wá sáyé ni ó ní ọjọ́ tó máa padà lọ.